Tí lè kàwé, kí ni wọ́n gbà lóṣù o? Àwẹ̀ má bùwẹ̀ kò ní tọlọ́sẹ̀ Yorùbá ṣe bá gbariwo ń tà ń kéde kí wọ́n má bàa fi góòlù gba pàǹdà lọ́wọ́ wa, torí ohun gbogbo ló ní bó ti jẹ́. Ojúgbòòrò báyìí là kó ń dìrí òyà yà ní dáhùn tiwọn, ààrẹ dúbàì là káláró. Gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa bíi kíni, bíi iṣẹ́ ọwọ́ àkànṣe gẹ́gẹ́ bá a ti ń ṣe yìí, onírúurú rẹ̀ láti gbé dànù tán. Ẹ̀bùn àlùmọ́ọ́nì tí wọ́n fún wa tó lódùmarè fún wa ṣe bí ńlá ṣá wa, èyí tí bàbá tiẹ̀ ní, tí bàbá tèmi ní, àti gbẹgbẹ́ tàfẹ́ èbó tán. Kọ́ má bàa wà á bàjẹ́, ẹ̀jẹ̀ àjọ tọ́jú àṣà wa. Ilé mi ṣe ń ké agbégún tàgbóró tàgbọ́n sẹ́yìn tà ó sì lọ́làjú ló dé. Bí ìwọ tó ọtọ̀ sẹ́yìn bàbá rẹ tó o bá lẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tó o ti bá wọn ṣẹbọ o. Mo ké tèmi tó o, ká tọ́jú àṣà wa, òun logún ìbí wa, èyí tá a jogún bá tọ́jú àṣà wa, ó ṣe pàtàkì o. Mo wí tèmi náà, gbogbo ohun tá a bá ní ká máa ṣàmúlò rẹ̀. Lóòótọ́ ọ̀làjú dà, òyìnbó ló ṣe ọkọ̀ nígbà táwọn baba ńlá wa fi ń gẹṣin. Àwọn baba ńlá wa ń gẹṣin, ṣùgbọ́n nígbà tó ọ̀làjú dé, òyìnbó sọkọ̀. Ẹ̀rọ móhùnmáwòrán, òyìnbó ló ṣe é. Bó tilẹ̀ jẹ́ para tí wọ́n ń gbà lọ́wọ́ wa náà ń bẹ ń bẹ, arápọ̀ ọ̀làjú ni. Ṣùgbọ́n ntọ́làjú lè mú tako àṣà wa, òun ni ẹ mọ̀jẹ̀ à ń bí fúnra wọn, nítorí pé ọ̀tọ̀ lọ̀wẹ̀, ọ̀tọ̀ làárọ̀. Pàápàá jùlọ ká máa mójútó àṣà àti ṣe orò ìdílé, ara ìgbàṣà lárugẹ ni. Wọ́n ní ọwọ́ àjàtẹ́ ńlé ọkọ tiẹ̀, ìwọ lọ́làjú ò ní jẹ́ ọjẹ́. Sọ ọ mọ̀ pé o ti mú ọ̀làjú tako àṣà, ọfà ìjàtẹ́, o sì kógun bọ́mọ ọlọ́mọ. Ǹjẹ́ wọ́n mọ tí àwọn tí wọ́n fi to ilẹ̀ ẹlẹ́wọ̀n tí wọ́n fi pọ̀ tí wọ́n dé bá wọn sọ ọmọ tí wọ́n fi tó sọgbọ́n ẹnu la fi ń tolé, ìmọ̀ràn la fi ń tàdúgbò, ká fọgbọ́n ẹnìkan kún tẹnìkan ló fi kún. Ká má fi ọ̀làjú, ká má fi bàṣà jẹ́. Ilé mi ṣe ń ké o, àkọ́mọlédè àkànní mú tiẹ̀ ń bẹ̀, mò ń tèmi tó.